Yẹnnẹyẹnnẹ kẹ́ni ṣèmí. Olóyè Sunday Igboho, man lam yashkuru nasa lam yashkuru Allah. Téèyàn bá ti wà tí àwọn èèyàn bá ṣe lóore, tẹ́ ẹ bá ti rí ẹni tí kì í dúpẹ́ oore, irú ẹni bẹ́ẹ̀ kò ní í máa dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe. Olóyè Sunday Igboho, adúpẹ́ o, ẹ ṣeun o, adúpẹ́. Ọlọ́run ọba wa sẹ́n lẹ́san olóore. Àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tó lóye fi lọ fún àwọn Fúlàní ní wọ́nì ṣe wọn pé ìgbà tó lóye lọ bí ọjọ́ kejì, fọ́nrán jáde pé olóyè rescue àwọn èèyàn, táwọn kan sọ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Lóòótọ́ nígbà yẹn, ọ̀tọ̀ ni àwọn tí wọ́n padà rescue, kì í ṣe àwọn tí wọ́n jí gbé yẹn gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣùgbọ́n alhamdulilayi, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. So olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀, Ọlọ́run sì ní kí ìlérí rẹ̀ ó padà wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí tó ṣe lọ́jọ́ náà lọ́run ló padà wá sí ìmúṣẹ o. Ó ti padà rescue àwọn èèyàn yẹn, gbogbo àwọn tí wọ́n jí gbé yẹn pátápátá, àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tólóyè títorí rẹ̀ fún àwọn Fúlàní Ìgbòho ní ultimatum pé òun fún wọn ní 2 hours. Olóyè ti padà rescue wọn o, wọ́n ti padà gbà wọ́n jáde, wọ́n ti gbà wọ́n jáde, wọ́n ti wà nínú ilé wọn báyìí báyìí. Tẹ́ ẹ bá délùú Ìgbòho lénìí, wọ́n ń fò fáyọ̀ ni, wọ́n ń fò fáyọ̀, wọ́n ń jó, inú wọn ń dùn. Tí ẹni wọn tí ò kú sí àkàtà àwọn bandit, if not because of Sunday Igboho, ipò wo ni ẹbí àwọn arábìnrin yẹn ò bá wà pẹ̀lú ọmọ lọ́wọ́, obìnrin yẹn pẹ̀lú ọmọ lọ́wọ́? Sunday Igboho sọ bẹ́ẹ̀, ó ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé Sunday Igboho ó ń act film, ṣé fíìmù náà ló tún act báyìí? Eléyìí tọ́gbà àwọn ọmọ ìyá àtọ àwọn ọmọ tọ́gbà jáde, ṣé fíìmù lolóyè Sunday Igboho tún act? Ẹ̀yin náà lọ́nu gbé, ẹ lọ act fíìmù, kẹ́ ẹ lọ gbà àwọn tó kó lọ l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ gbà wọn jáde. Ẹ tiẹ̀ lọ bá wa act fíìmù. Gbogbo àwọn tí wọ́n ń jí gbé nílẹ̀ Yorùbá, ẹ lọ máa act fíìmù nínú gbé, ẹ máa bá wọn gbà ẹ lọ máa gbà wọn jáde. Ẹ̀yin akúrí, ẹ̀yin akúrí ẹlẹ́pàá Kánò, ẹ̀yin akúrí tẹ́ ẹ̀ sọ pé Ìgbòho ń act fíìmù ni, ó act fíìmù ni, ó act fíìmù. Adúpẹ́ o, adúpẹ́ tó lóye Sunday Igboho tó ń act fíìmù, ṣùgbọ́n tí fíìmù rẹ̀ ń ṣàṣeyọrí, tí ń gba àwọn tó yẹ kó gbà jáde, àwọn tí bandit jí gbé nílùú Ìgbòho, ó dẹ̀ rí wọn gbà jáde pẹ̀lú bí ṣe ń act fíìmù yẹn, ó dẹ̀ rí wọn gbà jáde. Sẹ́ni pé eléyìí ó tó ní ká dúpẹ́. Ọpẹ́ olóore àdúùdù tán ni, ọpẹ́ olóore àdúùdù tán ni. Ẹni tí ó bá ti lè dúpẹ́ fún olóore, irú ẹni bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lé lórí. Ẹni tí kì í bá dúpẹ́ oore, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sínú gbèsè ayé ẹni bẹ́ẹ̀. Láàfin gbọ́dọ̀ má dúpẹ́ fọlọ́yè Sunday Igboho. Ẹni tó jẹ́ pé ntọ́ bá ti sọ, ọ máa ṣiṣẹ́ tọ́ ní Sunday Igboho. Kì í ṣe ẹni tí ó sọ̀rọ̀, ẹ fún mi kíjọba ó fún ká fún mi ní approve, ẹ jẹ́ kíjọba ó fún mi ní approve. Látọdún yìí ní ti sọ pé kíjọba ó fún ní approve látọdún yìí, tí bandit tí ó fi kó gbogbo òlu lọ tán, kíjọba ó fún ní approve, kán fún lápprove, kán fún lápprove. Ìgbòho ọmọ bó ṣe rìnrìn àjò rẹ̀ náà tó fi ń wọnú igbó. Ẹ ṣe bẹ́ẹ̀ mà nípa security, gbogbo nǹkan lẹ́ máa ṣe ju gbogbo àwọn èèyàn lọ. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa security, ẹ lẹ́ máa ẹ mà nípa security ju gbogbo àwọn èèyàn lọ. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa security ju gbogbo àwọn èèyàn lọ, ó yẹ kẹ́ ẹ lè ní knowledge tẹ́ ẹ fi máa operate tí ò ní mú wàhálà dání, gẹ́gẹ́ bí Ìgbòho ṣe ń ṣe. Ẹ wo Ìgbòho ṣe ń wọnú igbó lọ. Ọ̀pọ̀ bí Ṣèyí Mákindé ṣe dínà má Ìgbòho tó, ó tó wọnú igbó, ọlọ́ ń gba àwọn ọmọ lẹ̀. Bó ṣe ń dínà má Ìgbòho tó, bí Sunday àbí bí Ṣèyí Mákindé, ọ̀pọ̀ bí Ṣèyí Mákindé, ẹ bàbá jẹ́jẹ́, bàbá jẹ́jẹ́ yẹn abiwà kankan. Ṣèyí Mákindé tó ní the man, he only has innocent face but rigid mind. Ṣèyí Mákindé, ọkàn rẹ̀ le, ọkàn ní innocent face ni, ó ní ọkàn líle, a máa wò bí ẹni tí ò lè jẹ kankan tán. Irọ́ ni Ṣèyí Mákindé ń pa. Irọ́ ní ń pa, á kàn máa wò bí ẹni tí ò lè jẹ kankan tán ni.
Ní tí ó ṣe ń bẹnu ẹ̀, ọkàn rẹ̀ le síbẹ̀síbẹ̀. Bó ṣe fún náà tó dínà mọ́ Sunday Igboho tó, ṣé Igboho ò tún máa wọnú gbó? Ṣé àwa arẹ́ nìkan kan kọ́ ka ẹ̀sùn sí lẹ́sẹ̀? Ǹjẹ́ ó ṣe kọjá àlà? Kò sí kọjá àlà, torí pé ọ̀tọ̀ làníyàn. Gbogbo àníyàn téèyàn bá fi ṣiṣẹ́ yóò bìyàn lé lórí iṣẹ́ téèyàn bá ń ṣe. Téèyàn bá ti fi àníyàn tí ọ̀dà bẹ̀rẹ̀ ẹṣẹ́, iṣẹ́ yìí ò ní láṣeyọrí o, torí pé Ìgbòho ó ní àníyàn tó dáa lórí iṣẹ́ tí ń ṣe lójú ọmọ láṣeyọrí o. Ẹ wo bá nílùú Ìgbòho lẹ́nìí, wọ́n ń ṣàdúrà fún lóye Sunday Ìgbòho ni. Àwọn tó ní Sunday Ìgbòho lọ gbàlẹ̀, ṣé family ẹ̀ ni? Ṣé ọjọ́ ọmọ ìyá rẹ̀? Arábìnrin tí wọ́n jí gbé nílùú Ìgbòho pẹ̀lú ọmọ lọ́wọ́, tí Sunday Ìgbòho lọ́nú igbó tán gbà á lẹ̀ lénìí, lánàá májúmọ́ èní náà gba arábìnrin yẹn lẹ̀ lánàá májúmọ́ èní. Arábìnrin yẹn ó ti wà pẹ̀lú àwọn family ẹ̀ báyìí. Ṣé family Sunday Ìgbòho ni? Ṣé ọmọ ìyá rẹ̀ ni àbọ̀mọ bàbá ẹ̀? Sọ́jẹ́gbọ́n Sunday Ìgbòho àbọ̀jábúrò rẹ̀? The man has only plain mind. He just has a plain mind with his people. Sunday Igboho kàn ní plain mind pẹ̀lú àwọn èèyàn ni. He has nothing to gain from what he has done or what he's doing. Kò ní tó fẹ́ gain níbẹ̀ pé bóyá the only thing to need òun náà ni pé the man wanted to write his name on in unforgettable book. He wants his name to be written in unforgettable book. Kọ̀ọ̀kan kò fẹ́ kórúkọ rẹ̀ ó parun. Òun náà fẹ́ di ẹni tí ayé ó máa rántí, tí gbogbo èèyàn máa rántí lọ́nà dáadáa pé ah ah, Sunday, ẹnìkan náà ń bẹ tí ń jẹ́ Sunday Igboho tó ṣe báyìí nígbà báyìí, tó ṣe báyìí báyìí. And Igboho has already made his name. He has already made his name. Ó ti fi ìtàn balẹ̀ náà o. Ìgbòho ti fi ìtàn balẹ̀. Èmi àti ẹ ló kù. Ìtàn wo lèmi fẹ́ kọ? Ìtàn wo nìwọ náà fẹ́ kọ? Ìwọ tó ń wò mí, ìtàn wo ló fẹ́ kọ? Àwọn tí wọ́n against Ìgbòho, ìtàn kan làwọn náà ń kọ yẹn, láwọn bàbá arúgbó, àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Àwọn àgbàlagbà, kéèyàn dàgbà kọ́ mọ́ dánú. Èmi àmọ́ pé èèyàn máa dàgbà kọ́ mọ́ tún dánú. Mi ìmọ̀ pé èèyàn máa dàgbà kọ́ mọ́ dánú. Àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Ọmọ inú yín ó ń ṣe dáadáa. Ìgbà tí àwọn bẹ̀rẹ̀ OPC, tí Gani Adams bẹ́ tó gbé OPC kalẹ̀, Sunday Igboho wà láyé. Kí lọ́kàn wá pẹ̀lú history? Ìtàn òsì lẹ́ ń sọ. Ẹ kàn ń sọ̀tàn òsì, ẹ̀ ń sọ̀tàn wèrè. Níta nílò ní impact, positive impact, òun la nílò. Kì í ṣètàn èèyàn lágbájá tí ń ṣiṣẹ́ kan ti pẹ́. Kí láti àṣeyọrí wo ló ní lórí iṣẹ́ tí ń ṣe? Ní tá a fẹ́ bẹ̀ nìyẹn. Ẹlòmíì léde lénìí kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tí èèyàn kan ti ń ṣe láti bí ọdún 10, láti bí 30 ọdún sẹ́yìn. Kẹ́yìn tó dé lénìí kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ní impact ju ẹni tó ti ń ṣiṣẹ́ láti bí 30 ọdún lọ. Ẹ máa yọ ọjọ́ orí Jésù ni, 33 years mà ní Jésù lò. Ẹ rí impact tí Jésù, tí Ànábì Mùsá ní láyé, 33 years. Òṣìṣẹ́lá Muhammad, 63 years. Ẹ wo impact wọn ni, ẹ wo impact wọn ni. Ọjọ́ orí kọ́ ni láfi ọjọ́ orí kọ́ ni achievement. Lágbájá tí ń ṣiṣẹ́ kan tipẹ́ kọ́ ni achievement. Kí ni achievement tó ní lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn? Achievement wo ló ní? Achievement wo ló ní? Ẹ àfẹnu àfi kẹ́ ẹ máa jánu wèrè, kẹ́ ẹ máa fẹnu bantẹ́nì kan ṣe jẹ́. Ẹni Sunday Igboho act fíìmù nínú igbó. Adúpẹ́ fún un, adúpẹ́ fọlọ́run lórí Sunday Igboho pé ó act fíìmù, ó dẹ̀ ṣàṣeyọrí lórí fíìmù yẹn. Fíìmù yẹn dùn o, inú wa dẹ̀ dùn bó ṣe ń act fíìmù yẹn. Fíìmù tó act ó dùn mọ́ wa. Ẹ máa kéèyàn owó fíìmù kí fíìmù dùn mọ́ yàn. Fíìmù yẹn yàrá pé fíìmù tó bá dùn, èèyàn máa ń fẹ́ kó ní ah, fíìmù eléyìí, a tún retí part two fíìmù yẹn, part two, part three. Afẹ́kọ́ máa act fíìmù yẹn lọ, ó ń tẹ́ wa lọ́rùn. Fíìmù tí Ìgbòho ń act yẹn, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ìgbòho, Sunday Ìgbòho, Májàsọ́lá, owó baba dámi, Tó ń act yẹn, dákun, continue to act film for us. Máa act fíìmù yẹn lọ fún wa. Inú wa dùn, inú gbogbo ọmọ Yorùbá dùn bó ṣe ń act fíìmù fún wa. Fíìmù yẹn ó ń tẹ́ wa lọ́rùn, ó ń dùn mọ́ wa nínú. Fíìmù tí ń act yẹn, ó ń tẹ́ wa lọ́rùn, ó ń dùn mọ́ wa nínú. Àwọn atókùmọ́kù, amọ̀nà ọ̀run mọ́ lọ, àwọn aláàbọ̀ làákàyè, àwọn aláìní làákàyè, ẹ dàgbà, ẹ dánú, ẹ dàgbà, ẹ dánú. Àwọn àgbàlagbà òṣì, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn eléyìí náà. Èèyàn ṣe dáadáa, ẹ lè ẹ ẹ ẹ ntẹ́ ẹ sírí ṣe, ẹ rí nǹkan yẹn ṣe, èèyàn kan tó wá ń ṣe, ẹ lè kún lọ́wọ́ kẹ́ ẹ support ẹ positively pé, ah, Sunday Igboho, kí ló tún need? Kí ló tún need? Àwọn ọmọ ogun wo lè ṣe káwọn náà kó àwọn ọmọ ogun kan kí kan join rẹ, kẹ́ ẹ make a positive impact on this particular Yorùbá land. Ẹ wá jókòó síbì kan, ẹ máa ṣe meeting òsì láìsọ olóṣèlú. Wọn lọ kóra wọn nu hall, wọn máa ṣe meeting, wọn máa ṣe rìkíṣí sínú hall. Ẹ wọnú igbó, ẹ wọnú igbó, ẹ wọnú igbó lọ, ẹ wọnú igbó lọ. Don't ever condemn Sunday Igboho again. Don't ever condemn Sunday Igboho again. Àwọn èèyàn kan máa gbé ń ṣépè ni. Ó nìyẹn, Ìgbòho àti fíìmù. Ẹ lọ, téèyàn bá gbẹ̀sìn nínú àwọn ará ìlú Ìgbòho, ẹ lè yẹn lọ Ìgbòho, ẹ̀yẹn pé ọmọ Ìgbòho, ẹ pẹ̀lú Ìgbòho bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kẹ́ béèrè lọ́wọ́ àtọ́ba o àtìjòyè o, ṣé nínú wọn ń dùn pé àwọn tí àwọn Fúlàní gbé o láì san ransom, wọ́n gbà wọ́n padà? Ìgbòho ti sọ bẹ́ẹ̀. Ìgbòho ní àwọn ò ní san ransom kankan, kẹ́ẹ̀dẹ̀ dá àwọn kan. So wọ́n gbà wọ́n padà without paying any dime, any ransom. Yes, the film is very okay for all Yorùbá. Wàláì, aláìkí bí Sunday Igboho ṣe ń àti fíìmù ẹ̀ dùn mọ́ wa. Fíìmù tó bá dùn, èèyàn fẹ́ máa tún wò láwò tó wò. Aláìkí fíìmù Sunday Igboho. So kí ni kí la gbé, kí la jù? Ẹni ó bá ṣe dáadáa, ẹ jẹ́ á sọ pé ó ṣe dáadáa. Let us call a spade a spade. Téèyàn bá dẹ̀ jẹ́ olórí ibú ẹ̀dá, ẹ jẹ́ á mọ̀ pé olórí ibú ni ọ́. Bàbá Gani Adams, mi ń pè é lólórí ibú o, ṣùgbọ́n let us call a spade a spade. Ẹ pe àwọn ọmọ ẹ̀yìn yín, ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́yìn náà dẹ̀ bọ̀, kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ apologize, ẹ tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá pẹ̀lú bí àwọn ọmọ yín ṣe attack olóyè Sunday Igboho. Otherwise, àwọn èèyàn máa keep attacking you, àwọn èèyàn máa attack yín, because we believe that you are the one sending your kí la máa pè àwọn abatẹnijẹ́ tẹ rán síta yẹn. A máa believe you are the one send them. Táwọn àwọn ajá rẹ tó ń gbó, àwọn ajá tí ń gbó yẹn, kọ̀tẹ́ntì ò ní gbàgbọ́ pé bàbá ẹ̀yin lẹ rán wọn. Tó bá jẹ́ pé kì í sẹ́yìn lẹ rán wọn, ẹ ṣe fídíò síta, ẹ ṣe fídíò síta kẹ́ ẹ fi kọ́ṣán wọn, ká má balẹ̀ Yorùbá jẹ́, kí wọ́n má balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí, àwọn tí wọ́n nìkan ṣe, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n jẹ́ ká ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ nìkan ṣe, ẹ pack off, ẹ fuck off, get out, get away. Àwọn area boys, wọ́n lọ́wọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ láwọn militant, àwọn militant làwọn militant là. Èèyàn rẹ̀ ká máa jẹ́ militant ní bàbá òpònú ní bàbá òpònú yẹn. Èèyàn rẹ̀ ká máa jẹ́ militant. Wọ́n ní militant làwọn, àwọn militant. Ṣé èèyàn gidi kan sáà máa ti ń jẹ́ militant ni? Sáà máa ti ń jẹ́ militant ni? Ṣé èèyàn rẹ̀ ká máa jẹ́ militant? So torí ìdí eléyìí, Sunday Igboho, ẹ kú iṣẹ́ o. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba àlìjàsá umenjinsi lehamali, Ọlọ́run ọba ní máa ṣẹ̀san ṣẹ́ o. Bí iṣẹ́ bá sì ṣe dáa tó náà lọ́lọ́run ọba ó ṣe sẹ̀san ẹ̀. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, olóyè Sunday Igboho, Ọlọ́run ò ní dùn yín ládàá ogun tẹ̀ ń ṣe yìí. Ọlọ́run ò ní dùn yín ládàá. Bẹ́ẹ̀ ṣe mú ìdùnnú wọnú inú ẹbí tí wọ́n palẹ́kún láti bí ọlọ́sẹ̀ 2, bẹ́ẹ̀ ṣe mú ìdùnnú wọnú ẹbí náà, ìdùnnú ò ní tánú lé yín. Tábàárẹ̀ tí ń ṣe dáadáa, ẹja kíkó okú sẹ́, okú sí ọmọ ṣekú dáadáa. Ẹni tí bá ń ṣèkà náà, ẹja sọ fún pé kà ló ń ṣe. Ẹni tí bá ń ṣèkà, ẹ sọ fún pé ìkà ló ń ṣe, ó ṣiṣẹ́ ní eré.
Ẹ jẹ́ kíkà ọmọ pé kà ló ń ṣe. Ẹ jẹ́ ká tí ń ṣe dáadáa ọmọ pé dáadáa ló ń ṣe, kó lè bá a máa ṣe dáadáa yẹn lọ. Sunday Igboho, gbogbo ayé ń gbádùn ẹ, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín. Olóyè Sunday Igboho, ẹni kánjú kú, ẹni kún kékeré, ẹni kún kékeré o. Gbogbo ẹni tó bá wá ro kúrò yín yóò máa nìṣó lọ́rùn ni pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń ro kúrò Sunday Igboho yóò máa nìṣó lọ́rùn ni. Gbogbo ẹni tó bá ń ro kúrò Sunday Igboho yóò máa nìṣóde ni pẹ̀lú àṣẹ àtàgàrà Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń dètè aburú lórí Sunday Igboho ọmọ Adéyẹmọ, aburú náà fúnra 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 rẹ̀ náà lẹ́yìn ọ̀ máa faburú ń ṣera rẹ̀ pẹ̀lú àṣẹ. Wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì yìí, wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì yìí, wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú ògo Ọlọ́run, ò ní kánjú kú o, ò ní kánjú kú o, ò ní kánjú kú o. Àánú Ọlọ́run máa bá ọ gbé, ó sì máa ráàánú gbà. Bí àwọn ará ìlú Ìgbòho ṣe ń dunnú lénìí, àwọn tí wọ́n jí gbé tẹ́ lọ rescue wọ́n ṣe ń dunnú lénìí, ìdùnnú ò ní tánu ilé tiẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ Sunday Igboho tí wọ́n jẹ́ ìrù ẹkùn, ìrù ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Àwọn aláàbọ̀ làákàyè wọ́n ní ọ̀jẹ̀rù kò jòrí mọ́ oúnjẹrù ò ní làákàyè ni, ò ní làákàyè ni. Òwe làwọn bàbá máa ń fi pa pé ìrù ẹkùn kò ṣeé sí kínni, kò ṣeé fi lé ajá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ wà ní bí lábẹ́ ìrù ẹkùn, ẹ̀ ní kánjú kú o pẹ̀lú ògo. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹjà, ọjà ò ní jẹyìn. Gbogbo ẹ̀yin ìrù ẹkùn pátá, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹ ọjà, ọjà ò ní jẹyìn. Gbogbo oyè yín pátá, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹjà, ọjà ò ní jẹyìn. Gbogbo tí ń jẹ́ mẹ́mbà ìrù ẹkùn pátá, látòrí ẹni tó jẹ́ olórí aṣáájú ìrù ẹkùn àti gbogbo àwọn members pátá fún ìrù ẹkùn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹjà, ọjà ò ní jẹyìn. Ẹ̀ ní bógun lọ o, ẹ̀ ní bógun lọ o, ẹ̀ ní bógun lọ. Gbogbo ẹni tí wọ́n ń sàmì fún gbogbo ohun tí ń jẹ́ ìrù ẹkùn àtolóyè Sunday Igboho, aburú ò ní sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn táburú wa kàn pátá, Ọlọ́run ọba yóò bá wa bu omi ìtura, yóò bá wa bù sí ibi aburú náà fún wa, yóò sọ aburú náà sí, yóò sọ yìí dáadáa fún wa. Gbogbo ẹni tí ń banú jẹ́ lẹ́nìí, Ọlọ́run ọba yóò ràn sẹ́ dùnú sí. Gbogbo àwọn táwa ń dunnú tí bànújẹ́ ọkàn wa, Ọlọ́run, gbogbo oyè wa pátá, má jẹ́ bànújẹ́ ọkàn wa. Barakatu.